Promise Ìmọ́lẹ̀ Mohbad can still live again. Onígbàgbọ́ o, onígbàgbọ́ o. Bẹ́ẹ̀ ni, Gaul Safendeli Araki, onígbàgbọ́ àbíkẹ́ ò ní ìgbàgbọ́ yẹn ò kàn mí, ṣùgbọ́n ọmọ náà ó lè jí padà. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n rí òkú ọmọ náà èmi. Ẹ fún mi ní access sí òkú ọmọ náà. Bẹ́ẹ̀ ni. Tó bá wá jásí wípé lóòtítọ́ bá mi Èdùmàrè, òun ló ń jẹ́ nínú iná, òun ló ń jẹ́ nínú afẹ́fẹ́, òun ló ń sọ̀rọ̀ nínú omi, òun ló ń dáhùn lórí ilẹ̀, ọmọ náà yóò jí padà. Bẹ́ẹ̀ ni. Orúkọ mi ni Ọba Ewúlọmí. Irú ikú wo gan ló pa Mohbad? Ta ló pa Ìmọ́lẹ̀? Béèrè tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń béèrè nìyẹn, tí wọ́n dẹ̀ ń wá ìdáhùn rẹ̀. Gbọ́ mi dáadáa, ọmọ ènìyàn. Mo láyọ̀ láti sọ fún ẹ wípé ikú tó pa ọmọ náà, ikú ilé ni o. Bẹ́ẹ̀ ni, a pa ọmọ náà torótoró fún oògùn òkìkí. Galomde fariadali hansahala. Bẹ́ẹ̀ ni, wọ́n pa ọmọ náà láti fi ṣoògùn òkìkí ni. Ìlífinọ́lé àṣà ọ̀rọ̀ gọ̀ǹbàǹbà ọ̀fìdà. Wọ́n pa ọmọ náà láti fi ṣoògùn òkìkí. Wọ́n pa fún iṣẹ́ ni. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ènìyàn tẹ́ ń wá ikú kí ló pa á, àtẹ̀yin ìjọba pẹ̀lú. Ẹni àkọ́kọ́ tẹ́ ó lọ dìmú nínú ìrìn àjò yìí, ó ní bàbá tó bí lọ́mọ. Ẹlẹ́ẹ̀kejì bẹ̀, òun ní ọ̀rẹ́ rẹ̀ Ìlàsọ Hafidiria. Ẹlẹ́ẹ̀kẹta, òun ní nọ́ọ̀sì tó gún lábẹ́rẹ́. Bẹ́ẹ̀ ni, ẹnìkan náà wà lẹ́yìn píkṣọ̀ yẹn tó jẹ́ ní ìkẹrin, tó náà wà nínú hospital náà, ọ̀kan nínú àwọn staff tó wà ní hospital yẹn. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, dákun má jiyàn lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni, bí n bá sọ fún ẹ pé ohun tó ń ṣẹlẹ̀ rèé nínú ayé, àbíkẹ́ nínú ọ̀run, àbíkẹ́ nínú ìwà láàyè ìwọ, dákun má jiyàn lórí ẹ̀, lórí bó ṣe rí gẹ́lẹ́ òun láṣẹ wí o. Bẹ́ẹ̀ ni, Naira Marley àti Sam Larry, lótìtọ́ àwọn ọmọ méjèèjì wọ̀nyẹn kò yẹ mọ́ kí wọ́n wà láàárín àwọn ọmọ ènìyàn.
Àgọ́lì sẹ́wọ̀rẹ̀ fanda ọ̀bírẹ̀, àwọn méjèèjì yẹn, wọn kì í sọmọ gidi. Ìlara fọ́lí ara ní hàgà, wọn kì í.